Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dì mú látàrí nǹkan tí dókítà àti gbà nímọ̀ràn lórí ẹ̀. Káwá rí pé à ń sábẹ́ ológun ṣe ní ká sá kó ba lè rí bó ṣe ń rí, torí àlàáfíà wa ó ṣe kókó. Mo wá gbàládùra pé àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lẹ́nìí, abala tá ti máa ń gbàlejò, tá máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan, ìyẹn abala bó ṣe ń lọ. Ẹ ní èní, àlejò méjì ni mo nílé agbára pẹ̀lú mi lénìí tí wọ́n bá pẹ̀kẹ́ lu ipa tí àwọn agbésùmọ̀mí ń kó lórí ìṣèjọba. Táwa ni àwọn ẹni tí mo ń pè rí? Àwọn náà ni arákùnrin Sam Ọlọ́runfẹ́mi àti arákùnrin Ayọ̀délé Ògúndòlérẹ̀ tí wọ́n wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
A kú ojúmọ́.
Ẹ ṣe, àtọ́kùn.
Tí a bá ń sọ pé ipa tí àwọn agbésùmọ̀mí kó lórí ìṣèjọba, fún àǹfààní àwọn tí ò tiẹ̀ mọ bí nǹkan tí agbésùmọ̀mí jẹ́ gan, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí pé kí gan ni àwọn agbésùmọ̀mí, ojú wo lẹ fi rí wọn sí àti pé irú èèyàn wo lẹ lè pè wọ́n?
Ṣé ẹ ṣe, àtọ́kùn. Àkú pọ̀pọ̀ ṣíṣe ọdún àjíǹde Tá a ṣẹ̀ṣẹ̀ tán.
Àjíǹde. Bẹ́ẹ̀ ni.
Tá bá ní ká wo àwọn tí a ń pè ní agbésùmọ̀mí, ṣe rí ọ̀rọ̀ agbésùmọ̀mí, ó pín sí oríṣiríṣi. Tẹ́ bá wo àwọn kan, à ń sọ pé a ti proscribe wọn, túmọ̀ sí wípé ní ìjókòó àpérò ti àgbáyé, wọ́n ti sọ wọ́n di àwọn ọ̀tá ìlú gangan. Fún àpẹẹrẹ, bí àwọn Boko Haram. Tẹ́ bá wo àwọn Boko Haram báyìí, ẹ rí i pé wọ́n ti proscribe wọn, pé wọ́n ti sọ wọ́n di àwọn ọ̀tá ìlú, bí àwọn tí ó ń gbógun ti orílẹ̀-èdè láti gba ìjọba ìṣàkóso lọ́wọ́ bóyá ààrẹ ni o àbí gómìnà ni o. Náà tẹ́ bá tún wá wo àwọn agbésùmọ̀mí mìíràn tá a mọ̀ sí àwọn bíi tá à ń pè ní bandit, tẹ́ bá lọ sí north east, south east báyìí, àwọn kan a máa pè wọ́n ní unknown gunmen, ṣùgbọ́n wọ́n ń gbógun ti ìlú. Ṣùgbọ́n ẹ rí i pé àwọn yẹn, international community wọn ò tí ì sọ wọ́n di àwọn tó yẹ pé wọ́n proscribe débi wípé a rí wọn gẹ́gẹ́ bí threat sí ìṣèjọba. Ṣùgbọ́n tá a bá ń wo ọ̀rọ̀ pé agbésùmọ̀mí nínú ìṣàkóso ìjọba, kò sí orílẹ̀-èdè tí ẹ máa dé lágbàáyé tí ẹ ní rí àwọn agbésùmọ̀mí kan àbí ìkejì. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní o, orílẹ̀-èdè UK ní o, Australia ní o, Russia ní o, gbogbo ẹ̀ ní o, wọ́n wà níbẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wo ti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí wípé tá a bá ń sọ nípa àwọn agbésùmọ̀mí àbí àwọn tí ó ń dúnkokò máa ìṣèjọba, kò sí bí a ṣe máa sọ tá à ní sọ pé ó ní ọwọ́ òṣèlú kan àbí ìdàkejì nínú. Ṣe rí àwọn tí a ń sọ wọ̀nyí, atọ́kùn, tẹ́ bá rántí ààrẹ àná, ààrẹ ológun àná, tàbí bàbá Sani Abacha.
Abacha.
Ṣe rí nígbà táwọn à ń bẹ̀, wọ́n sọ ọ̀rọ̀ kan nígbà yẹn pé tí orílẹ̀-èdè bá wà, tí àwọn agbésùmọ̀mí bá wà, tó bá ń ṣe ọṣẹ́ tó bá ti kọjá ọjọ́ 2, ọjọ́ 3, tí ìjọba ò bá ti lè kápá wọn, ó ní ó túmọ̀ sí wípé ó lọ́wọ́ ìjọba nínú. Ṣé rí tí àwọn yẹn bá ń sọ̀rọ̀ pé wọn kì í ṣe èèyàn lásán, wọn kì í ṣe ará ìlú lásán.
Látàrí ọ̀rọ̀ tí ẹ sọ yìí, gẹ́gẹ́ bí ẹni tó ti jẹ́ adarí orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí tí ó ṣe Sani Abacha, tí ó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde pé tó bá lọ́jọ́ 2, 3 kó ní ọwọ́ ìjọba nínú. Káwá wo àtìgbà tí àwọn àjọ Boko Haram tẹ fi ṣe àpẹẹrẹ tí tẹ sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan tán ti wà, á rí i pé kò ń ṣe ọdún kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Ṣé ká wá sọ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ sí gbogbo nǹkan tó ń ṣe?
Ṣe rí atọ́kùn, tí ẹ bá lọ wo ìtàn bí àwọn Boko Haram ṣe wà lákọ̀ọ́kọ́, a máa kọ̀ọ̀kan ní pressure group, bí akẹ́gbẹ́ kan wà tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú, bí a kò tẹ́ wọn lọ́rùn, láti fi ẹ̀hónú wọn hàn fún ìjọba, bí a nípa ìwọ́de ní o, nípa ó, in fact, ó ti wà látàyè kan ṣe. Tẹ́ bá wá ayé Ọbásanjọ́ nígbà yẹn, nígbà tí Ọbásanjọ́ wà ńbẹ̀ láti ọdún 1999 sí 2007, ẹ bá wo àwọn Oòduà nígbà yẹn, àwọn Oòduà náà wà ní ilẹ̀ Yorùbá nígbà yẹn, jà lọ́tún, jà lósì ní ìgbà yẹn. Tẹ́ bá wo ọ̀rọ̀ Boko Haram, tẹ́ máa pé wọn ò bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí a máa dúnkokò mọ́ ìjọba, wọn ò bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí a máa gbógun ti ìjọba, wọn ò bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí a máa da ìlú rú, kí a máa jíyàn gbé, kí a máa ju àdó olóró. Bá lọ́ ṣe bẹ̀rẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ tí ó wà pé kí a máa fi ẹ̀hónú hàn bí ìjọba ò ṣe kan tí ó yẹ kó ṣe sí agbègbè wa o, àbí ní ìjọba pé nígbà ètò ìdìbò, ẹ máa ní àwọn olóṣèlú táwọn máa sọ̀rọ̀ pé a máa ṣe bí eléyìí, a máa ṣe tọ̀hún, táwọn èèyàn àti gbàgbọ́. Táwọn bá wá wọlé tán, ẹ rí i pé ìlérí tán ṣe nígbà yẹn, pé wọ́n á ní mú ìlérí yẹn ṣẹ. So bí Boko Haram bọ́n ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn, ìfàtà bá ní ká wò, wọ́n ti wà látàyè bàbá Ọbásanjọ́. Ẹ rò pé ayé bàbá Ọbásanjọ́, ìgbà yẹn náà pa ọ̀gá wọn Yusufu nígbà yẹn, ìgbà náà pa sí ọgbà ẹ̀wọ̀n ní ìgbà yẹn. So nígbà tán bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú pé kọ́ máa ju àdó olóró, kọ́ máa ṣe nǹkan.
Ṣùgbọ́n nígbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí a máa bá ìjọba sọ̀rọ̀ pé ókè o, ohun tó yẹ kí ẹ ṣe, ẹ ṣe o, ìlérí tẹ́ ṣe fún wa, ẹ ṣèlérí o. Nígbà yẹn, a rí pé ó wá dàbí ẹni pé ó bíbá ìjọba sọ̀rọ̀ nígbà yẹn, ó wá ń lọ òkè má bí ẹni pé ìjọba wá rí gẹ́gẹ́ bí ìdúkokò pé àwọn wọ̀nyí ẹ pé owó tó fi bẹ̀rẹ̀ wọ́n lọ́sẹ̀ ẹ pé ó tún kọjá agbára wọn.
Wọ́n ti ṣe agbára wọn
Nígbà yẹn, ìgbà yẹn ni wọ́n á mú adarí wọn nígbà yẹn. In fact, wọ́n ṣe mú Nnamdi Kanu wọ́n ṣe mú adarí wọn ní ìgbà yẹn Yusuf nígbà yẹn.
Àlejò wa, níbi àtàrí ọ̀rọ̀ tẹ́ sọ nísìn pé ìdúkokò mọ́ ìjọba wà lára nǹkan tí wọ́n fi bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ àlejò wa, arákùnrin Ayọ̀délé Ògúndòlé rẹ̀ pé ṣé ìdúkokò mọ́ ìjọba náà wà lára àwọn nǹkan tí a fi mọ̀ pé àmúyẹ pé àwọn eléyìí á di agbésùnmọ̀mí láti máa dà àlàáfíà orílẹ̀-èdè rú? Fún bí àpẹẹrẹ tí wọ́n sọ nísìn mọ́rọ̀ pé ìgbà tí wọ́n mú Nnamdi Kanu, tí a dẹ̀ mọ̀ pé wọ́n ń jà fún ìpè fún orílẹ̀-èdè ti àwọn Biafra ni, a dẹ̀ ti ní ti àwa Yorùbá náà tí wọ́n sọ pé ìjà fún Yorùbá Nation.
Yorùbá Nation.
Ṣé a lè sọ pé àwọn náà pé bí agbésùnmọ̀mí bó ṣe ń bẹ̀rẹ̀ lélẹ̀, àbí ojú wo ni ẹ fi wo ọ̀rọ̀ náà sí?
Ẹ ṣeun, atọ́kùn. Gẹ́gẹ́ bí àwọn ti ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan tán, túmọ̀ tí
agbésùnmọ̀mí Jẹ́.
agbésùnmọ̀mí jẹ́.
Wọ́n dẹ̀ dárúkọ lẹ́ẹ̀kan pé ọ̀gágun nígbà kan rí, Abacha. Ó ní kò tiẹ̀ sọ pé bí á lẹ́yìn ọjọ́ 2 mẹ́ta kan, ó ní tó bá ti kọjá 24 hours, Ọjọ́ kan péré, ó lọ́wọ́ ìjọba, ó lọ́wọ́ òṣèlú nínú.
Ọjọ́ kan.
In fact, ó ní ọwọ́ ìjọba nínú, because kì í ṣe òṣèlú náà wọ́n ṣe gbà yẹn, wọ́n fi ipò ológun, agbára wọn fi dé orí àlééfà gbà yẹn. Àmọ́ lórí pé adúkokò má dúkokò, kò sí, kì í ṣe gbogbo ẹgbẹ́ tó bá ń dúkokò mọ́jọba náà ló fẹ́ bà orílẹ̀-èdè jẹ́. Àwọn labour union máa bìlì pé àwọn náà tán bá rí pé ní tí wọ́n fẹ́ kàn ṣe fún aráàlú tán bá ti ṣe, wọ́n á fẹ̀hónú hàn. Á kà sí pé wọ́n dúnkokò mọ́jọba ni. Àmọ́ lórí ti àwọn agbésùnmọ̀mí
Mọ̀mí.
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn, tabaríkà wò dé ayé Ọbásanjọ́, ṣe mọ̀ pé kò fi bẹ́ẹ̀ múlẹ̀ dáradára. Ó wà, Boko Haram gan ti wà tipẹ́ tipẹ́ láyé àwọn 1980s yẹn ni, ṣùgbọ́n torí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé kó kàn bẹ̀rẹ̀ bí ẹgbẹ́ Ṣùgbọ́n ìdí tá a ṣe máa gbàgbọ́ pé ó lọ́wọ́ ìjọba nínú náà ni wípé ní ayé ìgbà tí Ọbásanjọ́ rí ó kápá àwọn tí ìgbà táwọn tí orí side orí omi tó fẹ́ bẹ̀rẹ̀ títí wọ́n gbà yẹn tó wọ́n yanjú ẹ̀, àwọn tó tí ò fẹ́ gbọ́ràn gbà nínú wọn, wọ́n wá nǹkan ṣe sọ́rọ̀ wọn, gbogbo ẹ̀ lọlẹ̀.
díẹ̀ díẹ̀.
Ìgbà tó di ọ̀rọ̀ tó dìgbà tí Jonathan, a rí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀. Ó wá ṣe lemọ́lemọ́ sí. Ìgbà yẹn náà fi wá wò pé ó dàbẹ̀ ní pé torí pé òun kò ń ṣológun bíi ti àwọn Abacha, bíi ti Ọbásanjọ́ tó ti ṣe Ogun rí, pé bí a torí ti bẹ́ẹ̀ ni ó wà lára nǹkan tó fi wọ́n gbà pé kó máa lọ.
Ogun rí.
Nígbà tán ní Buhari ń bọ̀, àwọn ológun lélẹ̀ eléyà àwọn bó ṣe ń kápá ẹ̀, nítorí pé ó ti ṣogun rí, ó dẹ̀ mọ bí wọ́n fi ti Ọbásanjọ́ wọ́n fi ṣe Àpèjúwe, àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Àmọ́ ńgbà tó wá ṣe láàrin pé ńgbà tí Buhari máa wá débẹ̀, kódà ó pọ̀ ó tún wá lé lẹ́nujọ́ 3, ó tún ti bẹ̀rẹ̀ ní Benue ní bí àbí ìjẹta àbí kankan tó tún ti bẹ̀rẹ̀ sí ní, tó ti di pé àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ sí ní àwọn tó ti agbénipa
Tó ń ṣe ìkọlù.
Bí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. So ó wá ṣe láàánú pé ẹni ológun tẹ́lẹ̀ náà ni Buhari, kò sì lè sọ pé òun ò mọ bóun ṣe lè kápá àwọn ará bí àwọn agbésùnmọ̀ní, kò lè sọ pé òun ò mọ bóun ṣe lè kápá wọn. Ṣùgbọ́n bóyá ká sọ pé àwọn ni wọn ò fẹ́ àwọn ará èèyàn mi ló wà bẹ́ẹ̀, àmọ́ kò ní dáa ká tú síta, kò ní dáa kán sọ pé àwa ni apá ọ̀dọ̀ wa nìkan ti ṣẹlẹ̀. Nítorí Jonathan sọ ńgbà yẹn, ó ní, ó sọ lórí tẹlifíṣàn, lórí èdè ìbò ló fi sọ, ó ní àwọn tó wà ní ìdí ká máa dúnkokò mọ́ ìjọba ẹ̀, ó láà mọ̀ wọ́n. Ó ní ṣùgbọ́n a ti pè wọ́n ní oríṣiríṣi ìgbà fún ìpàdé, wọn ò yọjú, wọn ò wá, kò sì dárúkọ wọn. So èmi nígbàgbọ́ pé ìjọba òde òní náà ó mọ àwọn tí wọ́n wà. Àmọ́ tó wá ń ṣẹlẹ̀ ní wípé, ṣe mọ̀ pé nígbà tá a bá mọ̀ pa ẹni tó ń jí èrè oko àwọn èèyàn ni, tó bá wá di pé ó wá ń jí èrè oko àwọn tó súnmọ́ wa, Wọ́n ti tiwa, á wá dìṣòro láti wá sọ nísìnyí pé ọmọ àbúrò mi ní o, ẹ tètè lọ mú o, nítorí pé àrífẹ́ kó borúkọ ẹbí jẹ́. So ojú tí èmi fi ń wo gbogbo ẹ̀ nìyẹn tó yàtọ̀ sí táwọn.
Ẹ tí a bá tiẹ̀ sọ, tí mo bá rántí nǹkan tí ẹ sọ dáadáa, àlejò wa, arákùnrin wa Sam Ọlọ́runfẹ́mi, ẹ sọ wípé àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí báyìí tó jẹ́ pé wọ́n wá ti di egun ẹja mọ́ orílẹ̀-èdè lọ́rùn, pé kò ń ṣe pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ gan leléyìí, wọ́n mú un ní díẹ̀díẹ̀ díẹ̀ ni. Ní ara nǹkan tẹ̀ sì sọ, ẹni wọ́n ṣe wọ́n dá ẹgbẹ́ lẹ̀ bóyá bí wọ́n fẹ́ fi ẹ̀hónú hàn. Ṣé nígbà tí wọ́n wá di nǹkan tí wọ́n wá dì yìí, kí gan wà ní iṣẹ́ wọn báyìí tí wọ́n wá ń ṣe fún orílẹ̀-èdè? Torí a lè sọ wípé wọ́n ń fi ẹ̀hónú hàn pẹ̀lú gbogbo ìwà tí wọ́n ń wù yìí o.
Ṣe rí, atọ́kùn, jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ṣe rí, tábánikà wò lóòótọ́, ẹ rí i pé ìjọba ààrẹ Muhammadu Buhari, wọ́n ti ṣe dáadáa nípa pé à ń palẹ̀ agbésùmọ̀mí mọ́, pé à ń rí pé ọ̀rọ̀ pé kò sí ààbò pò lọlẹ̀. Tẹ́ bá wò nígbà tí ààrẹ wọlé ní ọdún 2015, a rí àwọn local government, àwọn ìjọba ìpínlẹ̀ kan ní òkè ọya tí àwọn Boko Haram tí wọ́n gbabẹ̀ lọ́wọ́ ìṣèjọba tí ó wà níbẹ̀ nígbà yẹn. Ẹ bá rí i pé nígbà tí ìjọba Buhari dẹ̀ wọlé ní ọdún 2015, ẹ rí i pé nǹkan tó kọ́ sọ nígbà yẹn, nígbà tí wọ́n búra fún wọlé ní Eagle Square l'Abuja, ọ̀rọ̀ méjì ló sọ nígbà yẹn tó yẹ pé ó wọ̀ wọ́n lè Nàìjíríà lórí. Àkọ́kọ́ nígbà yẹn, ó sọ wípé mi gbogbo èèyàn ni mo wà fún, mi ò wà fún àwọn kọ̀ọ̀kan. I'm for everybody, I'm for nobody.
Everybody.
Then ẹ̀kejì nígbà yẹn, ó sọ nígbà yẹn pé kí wọ́n gbé àjọ ológun, that is military headquarters, kí wọ́n gbé láti ìpínlẹ̀ Àbújá, kí wọ́n gbé lọ sí ìpínlẹ̀ Borno. Ṣé tẹ́ bá ní ká wo iṣẹ́ àwọn agbésùmọ̀mí nígbà yẹn kí ààrẹ Buhari kó tó wọlé, rí pé nígbà tí Jonathan wà ńbẹ̀, ẹ rí bí àdó olóró bí ó ṣe ń bú lọ́tún, tí ó ń bú lọ́sì. In fact, nígbà Jonathan nígbà yẹn náà ṣàkọlù sí United Nations l'Abuja. Nígbà Jonathan nígbà yẹn náà ṣàkọlù sí Force Headquarters Hafiz Ringim, Onífẹ̀rẹ̀ General Police. In fact, díẹ̀ ló kù kí wọ́n pa IG nígbà yẹn. Nípa Jonathan náà ṣe ìkọlù sí Nyanya Motor Park l'Abuja nígbà yẹn. In fact, ní ìgbà yẹn, ààrẹ Goodluck Jonathan jáde pé ó dàbẹ̀ ni pé àwọn agbésùmọ̀mí pé wọn ò fẹ́ kí òun rìn bí òun ṣe ń rìn mọ́, torí pé àdó olóró lọ́tún, àdó olóró lósì ni. Ṣùgbọ́n nígbà tí ààrẹ wọlé, ààrẹ tó wà mẹ́gbà tí ó wọlé, ẹ rí i pé wọ́n kọ́kọ́ dojúkọ North East nígbà yẹn, pàápàá ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Yobe. In fact, nígbà kan, in fact, téèyàn bá gbọ́ Potiskum nígbà yẹn, ẹ rò pé kò lórílẹ̀ Nàìjíríà ni, ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ Yobe ló wà. Tẹ́ bá pọ̀ Biu local government, ẹ rò pé kò sí lópinlẹ̀ Nàìjíríà ni, àwọn ìpínlẹ̀ ló wà ní orílẹ̀ Nàìjíríà. So ẹ rí pé tá bá ní ká wo ìṣèjọba ààrẹ tó wà níbẹ̀ láti bí a ká evaluate wọn, báwo náà ṣe Báwo náà ṣe ṣe ààbò sẹ́rí pé tá bá ní ká wò ó lóòótọ́, atọ́kùn, wọ́n ti kápá àwọn agbésùmọ̀mí ní òkè ọ̀yà, pàápàá ní North East, torí pé ńgbà tán débẹ̀, ibẹ̀ náà focus iṣẹ́ sí.
yẹ̀wò síra.
Láti pàtàkì tí wà ń bẹ̀, àdó olóró mélòó là ń gbọ́ pé wọ́n jù ní òkè ọ̀yà? Tá bá ní ká wò ó, kò sí orílẹ̀-èdè, atọ́kùn, ní àgbáyé tí a lè sọ wípé kò sí ìwà bóyá àwọn agbésùmọ̀mí kan jáde lọ́tún, jáde lósì. Lórí ẹ̀rọ Amẹ́ríkà tá à ń sọ lẹ́yìn tẹ̀bí, ìgbà mìíràn máa gbọ́ pé àwọn kan gúnyàn lọ́bẹ, àwọn míì yìnbọn fún àwọn èèyàn Tó ń jáde tó ń lọ.
Kò pọ̀ tó ti wà yìí.
So tá a bá ní ká wo nípa ààbò, kò sí ìlú tí ó ní ààbò tí ta lè sọ pé òkè o, kò sí pé àwọn kan, àwọn kọ̀rọ̀sẹ́ ẹ̀dá kan pé wọ́n ń jáde, wọ́n ń pànìyàn, wọ́n ń ṣègbá, wọ́n ń ṣàwò. Ṣùgbọ́n ìjọba tó wà níbẹ̀, tá a bá ní ká wò ní ọ̀nà kan àbí ọ̀nà mìíràn, wọ́n ti sa ipa wọn. Then ọ̀rọ̀ pé Boko Haram pé kí wá ní iṣẹ́ wo náà ṣe báyìí báyìí, ẹ rí i pé ó dé stage kan nígbà yẹn, ẹ rí i pé ńgbà tí àwọn Boko Haram tó ń lọlẹ̀, àmọ́ àwọn ẹgbẹ́ kẹta àmọ́ sí ISWAP tó ń tún jáde nígbà yẹn.
Iṣẹ́ wọn báyìí,
In fact, ó débì kan, ẹ rí i pé ó débì kan, faction wà ní àárín Boko Haram, láàrin ẹgbẹ́ ọ̀gá wọn tó ti kú tẹ́lẹ̀ àtàwọn kan tó yẹ pé wọ́n tún dojú ìjà kọ ara wọn ní ìgbà yẹn. Ìgbà tó débì kan, àwọn ISWAP jáde, àwọn náà tún bẹ̀rẹ̀ sí ń dojú ìjà kọ ara wọn. In fact, tẹ́ ẹ bá wo ọ̀gá Boko Haram tó ń pa ní Shekarau tó ń pa nígbà yẹn, ẹ rí i pé tabaníká sọ, kò ń ṣe àwọn ọmọ ológun ló pa ń gbà yẹn, àárín ara wọn Náà ti pa ara wọn ní ìgbà yẹn.
náà ni.
So tabaníká wò báyìí, ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ Boko Haram yẹn pé ó ti lọlẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ wọn bandit la tún gbọ́ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Tẹ́ bá ní ká wo North East bá ṣe bí, tẹ́ bá wo ọdún 2015, ẹ rí i pé a sún ètò ìdìbò 2015 síwájú ńgbà tí ààrẹ Goodluck Jonathan ńgbà tó wà báyìí, torí pé àwọn ológun gọọmẹ̀ntì kan ní pàápàá ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Yobe ńgbà yẹn, àwọn èèyàn ò lè jáde dìbò nígbà yẹn torí pé kò sí ààbò tí ó dájú. Kí ni Goodluck Jonathan ṣe ńgbà yẹn? Ó lọ sí ìpínlẹ̀ Chad, ó lọ bá ààrẹ àná tó ti dolóògbé Idriss Deby. Ó jáde, wọ́n kó ọmọ ológun kan wá sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà ọmọ ológun Chad alẹ́ àwọn Boko Haram, alẹ́ wọn jáde àti wọ́n lọ Cameroon. Ìgbà yẹn lára ìṣe ìdìbò ní ọdún 2015. So tá bá ní ká wo iṣẹ́ àwọn Boko Haram báyẹn, rí pé iṣẹ́ wọn ti lọlẹ̀ ju ti àtẹ̀yìnwá tí a ń gbọ́ àdó olóró lọ́tún, àdó olóró lósì. So tó tún ṣẹlẹ̀ báyìí ni ọ̀rọ̀ àwọn bandit, ajíyàngbé, akọ ọmọ iléèwé. Ṣèbí ìgbà kan àmọ́ tán kó ní ìpínlẹ̀ Katsina gbáyìí, tán lọ sí ìpínlẹ̀ Kankara, tán lọ sí ìpínlẹ̀ Kaduna, tán jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́, tán kó wọn gbé. So tá bá ní ká wo ètò ààbò, àtọkùn, ó jẹ́ iṣẹ́ tí a sọ pé wọ́n máa ń pè kan ní work in progress, pé a sì máa ṣe lọ ni, torí pé kò sí orílẹ̀-èdè àgbáyé tí a ń sọ yìí tí ó lè jáde tó lè sọ wípé ètò ààbò ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wọn pé 100% ni, pé kò sí pé ìdúkòkò wà láti ẹgbẹ́ kan àti ẹgbẹ́ mìíràn. Ṣe bí àwọn olóde yẹn nígbà kan, nígbà tí ọ̀rọ̀ wọn Niger Delta militants tí ó wà ní ìgbà yẹn, in fact, tá bá ní ká wo ọ̀rọ̀ pé à ń yẹ̀gbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, Niger Delta ló ti bẹ̀rẹ̀ nígbà yẹn. Àwọn MED, Movement for Emancipation of Niger Delta, ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ń jí àwọn èèyàn gbé, àwọn òyìnbó. Ṣùgbọ́n tá bá wo àwọn yẹn nígbà yẹn, ó ní ìdí tó ń fi ṣe nígbà yẹn. Kí ni ìdí? Ìdí ni wípé agbègbè alẹ́ ti ń wa epo, agbègbè alẹ́ ti ń kó ohun àlùmọ́ọ́nì, Ọrọ̀ ajé ibẹ̀ lẹ ti ń kó, tí ẹ̀ ń kó lọ òkè òkun.
ọrọ̀ ajé.
Tówó bá ti dé, owó tó yẹ kẹ́ epo padà wá sí ọ̀dọ̀ wa láti wá tú ìlú wa ṣe, ẹ ò kó wá síbẹ̀, ẹ ń kó lọ bìmí. So ohun tí ó fà á nígbà yẹn nìyẹn, nígbà tí àwọn Niger Delta militant, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kó àwọn èèyàn gbé. Ẹ wá rí i pé nígbà yẹn, ààrẹ àná tó dídí olóògbé yẹn, Umaru Musa Yar'Adua, ó ṣe nǹkan ọlọ́pọlọ pípé nígbà yẹn. Kí ló ṣe nígbà yẹn? Ó bá wọn jòkó, tá a mọ̀ sí dialogue. Àwọn Niger Delta militant, ó pè wọ́n pé, "Okay o, kí lẹ̀ ń wá kí a ṣe fún yín?" Nígbà yẹn, àwọn yẹn sọ wípé, "Okay o, tí ẹ ò bá lè ṣe agbègbè wa, ẹ grant wa ní amnesty." Àwọn yẹn jáde nígbà yẹn ni pé báwo lẹ ṣe máa fún àwọn agbésùmọ̀mí ní amnesty, ní ìtùjú, pé à ń tùyàn lójú. Ó dẹ̀ ṣe nígbà yẹn, ó rán wọn lọ òkè òkun nígbà yẹn, pé láàrin wọn gbà yẹn, ó rán wọn lọ òkè òkun, ṣe gbogbo ẹ̀kan lọ kẹ́kọ̀ọ́ kan lè ṣe tuntun bí ó fún wọn lówó ní ìgbà yẹn. Ìgbà yẹn ní ọ̀rọ̀ agbésùmọ̀mí ní Niger Delta area tí ó lọ ọlẹ̀ nígbà yẹn. In fact, tẹ́ bá wò nígbà yẹn, rí i pé ó fà wàhálà fún ilẹ̀ Nàìjíríà, torí pé kí ni ìdí? Ọ̀pá epo wa nígbà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí máa bẹ́ àwọn òyìnbó tó nílé epo sọ́hún, wọ́n á gbé wọn. In fact, orílẹ̀-èdè Nàìjíríà ń gbà yẹn, in fact, mo rántí nígbà yẹn, ohun tí ààrẹ àná ṣe nígbà yẹn ni pé ó sọ fún Goodluck Jonathan nígbà yẹn, Goodluck Jonathan ní igbákejì ààrẹ, ó ní kó kúrò ní Aso Rock nígbà yẹn, kí ó padà lọ sí Niger Delta area, kí ó jòkó ti àwọn ọmọ ẹ̀, kí ó bá wọn sọ pé kí náà ń wá ní ìṣèjọba. Adé pé ńgbà tó ń kúrò bẹ́ẹ̀ ńgbà yẹn, ńgbà Goodluck Jonathan wọlé, ọ̀rọ̀ agbésùmọ̀mí kúrò Niger Delta, ó padà lọ sí North East. Là ń gbọ́ àdó olóró, là ń ṣe gbogbo ẹ̀ nígbà yẹn. Ànígbà tí ààrẹ débẹ̀, òun náà sapá tiẹ̀ díẹ̀, ṣùgbọ́n kí la tún rí? Ó bẹ̀rẹ̀ pẹ̀lú tìfà tẹ́ bá wò láti ọdún 2015, ibi tó ti kọ́ bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ farmer herder clashes, communal clashes nígbà yẹn, láti Benue lọ Taraba, Mambilla Plateau nígbà yẹn. Ìgbà yẹn ni pé ìpànìyàn pọ̀ lóríṣiríṣi. In fact, òun ló mú gómìnà Benue nígbà yẹn tó fẹ́ kó kúrò ní APC, tó lọ sí ẹgbẹ́ òṣèlú PDP. So tá bá ní ká wò ó, iṣẹ́ ìjọba ni. In fact, tá bá ní ká wo ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà gan, àmọ́ pé àwọn èèyàn ti máa ń sọ pé ìwé òfin sọ wípé iṣẹ́ àkọ́kọ́ tí ìjọba ní láti ṣe kò ń ṣe láti kọ́ ilé, kò ń ṣe láti ṣe ọ̀nà, òun ni pé láti mú ààbò àwọn ará ìlú ní ọ̀kúnkún, torí pé ibi tí ó bá ti sí ààbò, àtọkùn, kò sí àwọn tí ó máa wá dá iléeṣẹ́ sílẹ̀. A ò lè sùn pẹ̀lú ojú méjèèjì. So tí ààbò bá ti wà fún àwọn ará ìlú, tí àwọn tó ń lọ kó lè lọ kó. Mo rántí nígbà yẹn, nígbà tí mo ṣiṣẹ́ agùnbánirọ̀ nígbà yẹn, tí n bá ti ń lọ sí Katsina nígbà yẹn, òru la máa fi ń rìn nígbà yẹn, kò dẹ̀ sí ẹ̀rù nígbà yẹn, kò sí ẹ̀rù òru. In fact, mo rántí nígbà yẹn, ó máa ń tóbi tí máa kó lóńdó láago 7 àárọ̀, ó tún di aago 2 òru kí n tó wọ ìpínlẹ̀ Katsina nígbà yẹn. So ìgbà yẹn kò sí ẹ̀rù torí pé ààbò ó sì wà ní ìgbà yẹn. So iṣẹ́ ìjọba ni láti wí pé ààbò aṣẹ́ rí àwọn agbésùmọ̀mí, wọn ò ní dákẹ́ o. Kò sí bí agbésùmọ̀mí, kò sí bí ó ṣe lè dákẹ́ pé òkè o, àní gbógun ti ìjọba, ó pẹ̀lú ìṣèjọba, bóyá a fẹ́ bóyá a kọ̀. Ìdí nìyí tí ìwé òfin sọ wípé iṣẹ́ ìjọba àkọ́kọ́ Òní láti mú ààbò. Bẹ́ẹ̀ ni pé àwọn tí ó ń kọ́ nígbà yẹn ti mọ̀ wípé kò sí bí a ṣe lè ṣe é tí ò ní sí pé àìsí ààbò pé ó wà. So ohun tí ìwé òfin sọ ni pé ohun àkọ́kọ́ tíjọba ní ni pé kí wọ́n mú ààbò ará ìlú, kí wọ́n mú ní ọ̀kúnkúndùn. Ṣé mo pé mo sọ nígbà tí bàbá Ọbásanjọ́ wà níbẹ̀, ọ̀rọ̀.
Àlejò àti abádé látòkè lọ́hùn máa bá a tẹ̀síwájú torí àkókò wa ń kó wa ní pápámọ́ra. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rẹ̀ mú mi. Nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò ń bẹ̀ wá, ń padà bọ̀. Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn-ún. Abala tó gbẹ̀yìn ètò yẹn, abala bó ṣe ń lọ, òun náà la wà lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Kí wá nìkan tá a ti ń pẹ̀kẹ́ lu òun náà ní ipa tí àwọn agbésùnmọ̀mí kó lórí ìṣèjọba, tí àwọn àlejò wa arákùnrin Sam Ọlọ́runfẹ́mi àti arákùnrin Ayọ̀délé Ògúndolú rẹ̀ tí wọ́n ti bá wa ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà. Kó tó di pé máa fi àbọ̀ sí ìdí pàtàkì tí ààbò ṣe gbọ́dọ̀ jọba ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú yín, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè lọ́wọ́ arákùnrin Ayọ̀délé. Kí gan ni ẹ rò pé ó jẹ́ ipa tí àwọn agbésùmọ̀mí kó lórí ìṣèjọba wa ní orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣeun, atọ́kùn. Ipa tí wọ́n ti kó lórí ìṣèjọba wa ni wípé wọ́n ti jẹ́ kí ìṣèjọba orílẹ̀-èdè, wọ́n ti jẹ́ kó ba ìtẹ̀síwájú orílẹ̀-èdè jẹ́. Wọ́n dẹ̀ ti jẹ́ kí wọ́n ti ṣẹ̀ mọ̀, ó ti wá affect àwọn aráàlú, ó ti wá nípa lórí àwọn aráàlú, nítorí wọ́n ní tí mo rí àwọn méjì, àwọn agbésùmọ̀mí àti àwọn ìṣèjọba wọn, ìjọba wa, mo rí wọn gẹ́gẹ́ bí erin méjì. Tí erin méjì bá dẹ̀ ń jà, koríko bẹ̀ ló máa máa. Kí dẹ̀ nìdí tó yẹ kí n sọ bẹ́ẹ̀? Nígbà tí ọ̀rẹ́ mi ń bí sọ lẹ́ẹ̀kan pé ní àwọn ìjọba ti tẹ́lẹ̀, ti Jonathan, pé gbogbo èmi ni terrorism agbésùmọ̀mí, pé ó le gan, pé àmọ́ nísìnyí tá bá wo Boko Haram pé ó ti lọlẹ̀ dáradára. Èmi á sọ fún yín pé tí n bá tiẹ̀ máa fi ara pẹ́ ń tán sọ díẹ̀, èmi á fẹ́ jẹ́ kán nígbàgbọ́ pé gbogbo àwọn tí wọ́n wà ní Boko Haram tán sọ pé wọ́n fáwọn kan ní wọ́n dáríjì wọ́n torí pé wọ́n ti ronú pìwàdà, wọ́n wá fi wọ́n lẹ̀ sáàrin ìgboro. Gbogbo àwọn tán fi sílẹ̀ wọ̀nyí náà fọ́n káàkiri, tán di pé a di bandit má di bandit. Tá bá ní ká wò ó náà, àwọn tó jẹ́ bandit náà gan ni àwọn sì ní ara Boko Haram. Ìdí nìyẹn tó fi di wípé wọ́n lè ní ìgboyà láti lè lọ máa lọ wọn ilé àwọn prison wa láti máa dojúkọ bẹ̀, láti rí pé wọ́n tú àwọn ẹlẹ́wọ̀n sí jáde. Kí dẹ̀ ní àwọn tó lọ ń tú jáde? Àwọn ara wọn tó wà bẹ́ẹ̀. So ẹ rí i pé n tó bá ti lè mú tíjọba fúnra ẹ̀ tó jẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn military wa, àwọn security kìíní wa, agbófinró tó jẹ́ pé wọ́n wà láàrin ìlú, tó mọ̀ pé wọ́n wà ní prison, tá wà ní military barracks, tó di pé àwọn bandits wọ́n lè máa ní ìgboyà láti wọbẹ̀. Ẹ ti mọ̀ pé ṣe rí àwọn bandits, èmi believe àwọn tó yẹ kó jẹ́ pé bí ká kàn mọ́bẹ̀ dání, ká mú kí n dání, ká sáré bá wọn bíi méjì mẹ́ta, ká gbà kan lọ́wọ́ wọn ká. Àmọ́ tá a bá fi lè ní ìgboyà pé àwọn military wà níbì kan, à ń lọ bẹ̀ lọ dojúkọ wọn, ẹ ti mọ̀ pé kì í ṣe bandit nìyẹn, àwọn Boko Haram náà ni. So èmi nígbàgbọ́ pé àti bandit àti Boko Haram, ìkan náà ni wọ́n, iṣẹ́ kan náà náà sì jọ ṣe fún wọn. So a rí i pé ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn aráàlú ló ń affect. Àwa gangan ní gbogbo kinní wọ̀nyí tó ń pa lára, nítorí pé àgbọ̀ báyìí kán lọ sí, kán ní wọ́n lọ sí Aso Rock, kán lọ dabẹ̀rù. Tán bá lọ sí Aso Rock, tán bá ju àdó olóró kan bẹ́ẹ̀ gbàm, kò lè pé ọjọ́ 2 tí boko gbogbo èmi ní gbàgbé sọ̀rọ̀ mi tó máa fi parẹ́. Bẹ́ẹ̀.
Ẹ ń sọ wípé àwa aráàlú gangan ni gbogbo ẹ̀ wá ń falé lórí báyìí, àwa là ń jìyà rẹ̀ jù. Ẹ ní ìwòye titi yín, kí gan ni ẹ̀yin wá wòye pé ó yẹ kí àwọn aráàlú, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé látàrí bóyá ajínigbé lónìí o, apààyàn ní ọ̀la? Torí tá a bá sọ wípé ká wo àwọn ìròyìn tó ti jáde, pàápàá jùlọ àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, bí tá a bá wípé ká wo Benin, bí iye àwọn tí wọ́n pa níbi ibẹ̀, àwọn ọmọléèwé tí wọ́n kó, kí gan lẹ wò pé ó yẹ kí àwọn aráàlú ó ṣe?
Àwọn aráàlú ti máa ń pariwo, kì í ṣe ní àná.
Tẹ́ bá wo ìgbà tí Bring Back Our Girls, ẹ̀kọ́ àwọn ọmọbìnrin wa wá tó ṣẹlẹ̀ ní ìlú Òkè Ọ̀yà lọ́hùn nígbà tó kó wọn lọ, tó jẹ́ pé pẹ̀lú wọn ṣe pariwo tó, táwọn ṣe pariwo tó lórí social media, pariwo lórí tẹlifíṣàn, táwọn òbí àwọn ọmọ wọn yẹn ṣe pariwo tó, mi ò rò pọ́n rí gbogbo wọn kó padà wá.
Ìyẹn nípa ariwo gan ò lè ṣe.
Kò lè ṣe títí dìsìn, wọn ò rí nǹkan kan ṣe sí. So ó ti wá di wípé ohùn wa kò, voice wa ò Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ òkè mọ́.
Gbogbo ipa tí a lè kó náà ni wípé ká àwọn ìjọba wa la máa hold responsible, la máa gbá lọ́wọ́ mú láti rí wípé, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ báyìí, ìwọ̀nba ó di ṣàṣàkẹ́ tó gbọ́ pé ọmọ president àbọ̀mọ gómìnà tàbọ̀mọ ààrẹ orílẹ̀-èdè tàbọ̀mọ senator ni wọ́n gbé, ó di ṣàṣà. Tó bá jẹ́ 100, bí a lè jọ ẹyọ kan àbí méjì nínú wọn. Àmọ́ tí àwọn aráàlú, ọgbọ́n ta ọ̀nà tá tún lè lò ní pé ṣebí àwọn aráàlú náà la máa ń di honourable, là ń di aṣòfin, là ń di iṣẹ́ ṣóyè yín, tá máa lọ sí ilé ìgbìmọ̀, tá máa sọ pé a fẹ́ máa ṣe òfin, kán ṣe sínú òfin pé ìwọ tó bá ti di aṣòfin o,
bóyá chairman o,
ààrẹ orílẹ̀-èdè gómìnà o, chairman ni o, commissioner ni o, àti ọmọ ní o, àti gbogbo àti ìyàwó àti kò sẹ́ni tó gbọ́dọ̀ lọ òkè òkun fún pé ó fẹ́ lọ kàwé, fún pé ó fẹ́ lọ gba ìwòsàn, fún pé ó fẹ́ lọ gba ohunkóhun. Gbogbo ohun tá a bá máa ṣe orílẹ̀-èdè ni. Ẹ rí wípé nígbà tí gbogbo wa tá bá jọ wà lórílẹ̀-èdè, ọ̀run yàbọ̀ ṣe tẹnìkan kò ní àní ní kò ní a ti rí i pé ó máa di dandan láti rí wípé ààbò ní orílẹ̀-èdè ó ṣe pàtàkì, nítorí pé àwọn tí wọ́n máa kọ́kọ́ jẹ́ ẹni alákọ̀ọ́kọ́ tó máa rọrùn fún àwọn agbésùnmọ̀mí tàbáwọn bandit tàbáwọn kidnapper láti kọ́kọ́ gbámú òun ni àwọn ọmọ irú èèyàn báyẹn, nítorí wọ́n á rí nǹkan gidi gbà So kò sì ní dáa kán má lè rìn láàrin ìgboro gẹ́gẹ́ bí àwọn ọmọ mìíràn ṣe ń lọ, kán gun, ká wọnú mọ́tò, ká wọ taxi, ká wọ márúwá, ká lọ léèwé, ká lá lọ patí, ká lá tó di pé wọn ò ní lè jáde ṣe ẹ.
lọ́wọ́ wọn.
So ara nǹkan tí a lè ṣe nìyẹn tá a bá ti rí pé àwa aráàlú tó yẹ pé a máa ń díje jáde fún irú àwọn ipò báwọn yìí, ká débẹ̀, ká lọ mú àwọn òfin lélẹ̀ tó jẹ́ wípé á lè ran ìṣèjọba wa lọ́wọ́, á lè ran ààbò orílẹ̀-èdè lọ́wọ́ nípa ohun tí a bá lọ ṣe nínú ilé ìgbìmọ̀.
Ó dáa náà, ká wá fàbọ̀ padà sí orí àlejò wa, arákùnrin Sam Ọlọ́runfẹ́mi. Ẹ sọ nípa ètò ààbò tó ṣe mẹ́ẹ̀, ǹjẹ́ ẹ lè bá tẹ̀síwájú lórí ẹ̀?
Ẹ ṣe rí atọ́kùn, ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ nípa bóyá kí a ṣe òfin, bóyá kí àwọn olóṣèlú kọ́ máa Kọ́ máa ṣe ìbílẹ̀ pé eléyìí máa lòdì sí ohun tí ìwé òfin náà sọ.
Kí wọ́n má jáde mọ́.
Àpẹẹrẹ bá wo ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, abala kẹrin tá a mọ̀ sí chapter 4, ó sọ nípa ẹ̀tọ́ ará ìlú ní fundamental right. Lára ẹ̀tọ́ tó wà níbẹ̀ ni pé right to liberty. Ó túmọ̀ sí pé mo ní ẹ̀tọ́ láti ṣe nǹkan tó bá wù mí, bí mo fẹ́ lọ òkè òkun o, bí mo fẹ́ lọ kàwé o, àbí mo fẹ́ lọ gba ìtọ́jú.
láti ṣe nǹkan tó bá wù yàn.
Ẹ rí àwọn ọmọ olóṣèlú kankan ló lọ òkè òkun, atọ́kùn. Tèmi náà bá lówó, mo lè lọ òkè òkun o. Tèmi náà bá lówó, mo lè lọ gba ìwòsàn lókè òkun o. Ẹ so bí ìyẹn bí ó ṣe lọ ní ẹ rí pé tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ṣe yẹn, ó túmọ̀ sí pé a gbúdọ̀ lọ abala tí ó fún mi ní ẹ̀tọ́ láti ṣe ohun tí ó wù mí, right to liberty. A gbúdọ̀ yẹ kúrò nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Now, ẹlẹ́kejì ni wípé gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa bí a ṣe lè mú kí ààbò kí ó lọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ààbò, bẹ́ẹ̀ ni.
Ṣé ni mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí orílẹ̀-èdè ní àgbáyé, kò sí orílẹ̀-èdè lágbàáyé tó lè sọ wípé kò sí ọ̀rọ̀ pé ìdúkokò wà máa ìjọba nípa ètò ààbò, bóyá kò sí ààbò kìíní kan, kò sí orílẹ̀-èdè. Ṣùgbọ́n a lè mú kí ó lọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé rí ní ọ̀nà tèmi, ọ̀nà tí a lè lò láti jẹ́ kí ó lọlẹ̀ ni pé tí a bá lè ṣe, tẹ́ bá wo section 214 of the Nigerian Constitution, òun ni ó dàbẹ́ ni pé ó ń jẹ́ kí ìfàsẹ́yìn wà nípa ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Kí nìyẹn sọ? Ìyẹn ló centralize ọlọ́pàá pé ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà o, ó máa wà ní ìṣàkóso ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé rí ọ̀rọ̀ ọlọ́pàá yìí, tí a bá lè gbé wá sàlẹ̀, tí a decentralize ẹ̀, ká jẹ́ kí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àbí region kọ̀ọ̀kan kí wọ́n ní àwọn ọlọ́pàá. Ṣé tí a bá lọ sí ìlú Amẹ́ríkà, wọ́n ní central police, wọ́n dẹ̀ ní decentralized police. Each region lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ló ní ọlọ́pàá tiwọn o. Wọ́n ní central formation o, but each region, bí a bí south west, south east, gbogbo ẹ̀, wọ́n á ní Ọlọ́pàá tiwọn. Ṣe rí, à ń sọ nípa about 200 million Nigerians. How many àwọn ọlọ́pàá ta ní? They are now up to 500,000. Lára àwọn ọlọ́pàá yìí, wọ́n máa ṣọ́ ààrẹ o, wọ́n máa ṣọ́ gbákejì ààrẹ o, wọ́n máa ṣọ́ senators o, wọ́n máa ṣọ́ gbogbo wọn o. Mélòó ló wá kù fún ará ìlú? In fact, ẹ bá débi kẹ́ rí pé lára àwọn ilé ìfowópamọ́ gan, àwọn ọlọ́pàá máa wà ńbẹ̀. In fact, ẹ bá lówó, ẹ lè gba ọlọ́pàá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́pàá yìí, tá bá decentralize ẹ̀, ká gbé wá sísàlẹ̀, ohun tí àwọn South West governors tán ṣe nígbà yẹn nìyẹn tó ń fi ní Àmọ̀tẹ́kùn. Now, tẹ́ bá wo gbogbo region tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹkùn, ó dàbẹ́ ni pé South West la lè sọ wípé ààbò díẹ̀ fẹ́ẹ́ wà, bí àwọn èèyàn lè sùn, wọ́n lè pa ojú méjèèjì dé. Ṣùgbọ́n tá a bá sọ nípa ààbò bákan náà, ẹ rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ ní ọdún tó kọjá. Ó túmọ̀ sí pé kò sí bí agbègbè ṣe lè wà pé a sì máa rí àwọn kùdìẹ̀kudiẹ díẹ̀ nípa ààbò. So tá a bá decentralize ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀rù tó tún bá àwọn èèyàn ni wípé tí n bá jẹ́ gómìnà tí mo ní àṣẹ lórí ọlọ́pàá ní ìpínlẹ̀ mi, ṣé mi ò ní máa lò ó pàápàá ní ètò ìdìbò láti gbógun ti àwọn tí ó ń bá mi díje? Tẹ́ bá wò báyìí ní ìpínlẹ̀, kò sí bí gómìnà ṣe lè lágbára tó. Ọ̀dọ́ ìwé òfin sọ wípé àwọn ni chief security officer o, ṣùgbọ́n wọn ò ní agbára lórí ọlọ́pàá. Tí n bá jẹ́ gómìnà, tí ẹ bá jẹ́ commissioner of police, tí n bá fún yín ní àṣẹ, kí ẹ tó ṣe, ẹ gbúdọ̀ gba àṣẹ lọ́wọ́ inspector general of police l'Àbújá. Gómìnà mi ní kí n lọ ṣe báyìí o, ṣé kí n ṣe àbí kí n má ṣe? Ẹ wá rí i pé lẹ́yìn òrẹ́yìn, ohun tí ọ̀gá bá sọ ní Àbújá Wọ́n ṣe.
ni wọ́n ṣe.
Ẹ wá pé ní ìgbà kan ní ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n lè máa rántí nípa ọ̀gá at the top.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo mọ̀ pé ìyẹn náà lọ káàkiri. Ohun tí ìyẹn náà sọ nípa yẹn ni pé kò sí bẹ́ẹ̀ sì lè fún mi ní àṣẹ ní ìpínlẹ̀ tí n bá wà, mo gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ọlọ́pàá tí ó wà ní òkè. Ṣùgbọ́n táwọn èèyàn sọ pé tí state police bá wà, ó túmọ̀ sí wípé bí ìpínlẹ̀ Ondo báyìí, a ní 18 local government. Kò sí ẹni tó máa jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo tí ò ní mọ gbogbo terrain tó wà ní ìpínlẹ̀. A mọ population wa, a mọ landmass wa. Òun lá jẹ́ kí a mọ ọlọ́pàá tí a máa gbà ní ìpínlẹ̀ yìí láti rí i pé kò sí local government o, kò sí community o, kò sí agbègbè, kò sí ìletò tí ò ní sí àwọn ọlọ́pàá níbẹ̀. Ní gómìnà tó kúrò ní ìpínlẹ̀ Zamfara nígbà yẹn, Abdulaziz Yari, nígbà tí ó ń sọ̀kú tó kúrò ní ipò gómìnà, ó ní a ní àwọn community kan ní ìpínlẹ̀ Zamfara tó yẹ pé kò sí ọlọ́pàá kan níbẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, tí kò sí àwọn ọmọ ọlọ́pàá níbẹ̀. So ìgbà yẹn tí àwọn agbésùmọ̀mí bá débẹ̀, tó bá ṣe ìkọlù, kí àwọn ará ìlú kí wọ́n tó pèpè pé àwọn agbésùmọ̀mí ti débí o, ẹ rí i pé wọ́n á ti ṣọṣẹ́ wọn, wọ́n á ti lọ. So tá a bá lè decentralize police formation wa lórílẹ̀‐èdè Nàìjíríà, then kí ẹkùn kọ̀ọ̀kan kí ó ní ọlọ́pàá tiwọn. Ṣé orí tá a bá ní ọlọ́pàá tiwọn, atọ́kùn, wọn ò lè lò wọ́n bí ó ṣe wọ́n, torí pé legislation máa wà, tá a mọ̀ sí òfin máa wà pé ókè o, tẹ́ bá lo ọlọ́pàá ní ìlòkulò, àwọn tí ẹ ń lò lòdì sí wọn, wọ́n ní ẹ̀tọ́ láti gbé yín lọ sí ilé ẹjọ́. Tí wọ́n pẹ́ láìpẹ́ yìí, a rí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí ọlọ́pàá kan tí ó bẹ̀rẹ̀ tí ó na arákùnrin kan lójú pópó. Ẹ rí i pé ọlọ́pàá yẹn báyìí, wọ́n lọ ti mú. So ohun tí ó fà á nìyẹn. Ẹ rí i pé àwọn ọlọ́pàá tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tó. Ní ẹ wo ètò ìdìbò tó kọjá yìí, a rí àwọn polling unit kan tí ò sí àwọn ọlọ́pàá níbẹ̀ ní ètò ìdìbò.
tí ò sí
So ó túmọ̀ sí pé àwọn ọlọ́pàá ò tó ní orílẹ̀-èdè Nàìjíríà. So tá bá lè decentralize police formation wa tí a ní ní ẹkùn dé ẹkùn, ẹ rí wípé eléyìí á tún mú ààbò díẹ̀ kí ó wáyé. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń béèrè pé tí a bá ṣe bẹ́ẹ̀, ibo lowó wà
tí wọ́n mọ̀ san fún wọn?
Torí pé tí ẹ bá ti ní wọn, wọ́n ti kúrò ní abẹ́ ìṣèjọba àpapọ̀ o. Abẹ́ àpapọ̀ kan ló máa fún wọn ní owó, ẹ̀yin gómìnà ìpínlẹ̀ ló máa fún wọn ní owó. Ṣùgbọ́n kò sí bí a ṣe lè ṣe tí ò ní sí pé kùdìẹ̀kudiẹ díẹ̀ ṣì wà ní ètò ààbò àbí kò sí ààbò, ṣùgbọ́n a lè ṣe kí ó lọlẹ̀. Ṣebí ìgbà tí kò sí ààbò ní ọ̀nà pópónà Kaduna sí Àbújá, ṣé ìgbà náà sọ pé kí ọkọ̀ ojú irin wà nígbà yẹn, pé torí pé láti Àbújá sí Kaduna, àwọn èèyàn máa ń dá wọn lọ́nà ńgbà yẹn. In fact, àwọn ọlọ́pàá mi gbà yẹn tán bá rìnrìn àjò, wọn ò wọṣọ ọlọ́pàá mọ́. Ìgbà yẹn níjọba jáde pẹ̀lú ọ̀rọ̀ ọkọ̀ ojú irin láti ìpínlẹ̀ Kaduna sí Àbújá. Kí la tún rí? A tún rí wọn náà pé àwọn agbésùmọ̀mí náà wọ́n tún ṣe àkọlù. Then again, atọ́kùn, ṣe rí, a máa ń pè kan ní kinetics and non-kinetics approach. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà, kinetics approach la ṣì lò. Kí ni kinetic approach? Ká gbé bọn, Ká gbé armor tank, ká máa tẹ̀lé àwọn agbésùnmọ̀mí. Ṣé rí, ó yẹ kí a ti kọjá level yẹn. Ó yẹ kí a máa lo no kinetic, a mọ̀ sí deployment of technology. Àwọn pé mò ń sọ nígbà tí iye ti ìlú Ọ̀wọ̀ tí ó ṣẹlẹ̀ nígbà yẹn, ìfàbọ̀ wá sórí ètò yìí pé tó bá yẹ pé irú ìjọsìn tó wà ní Ọ̀wọ̀ yẹn, tó yẹ pé wọ́n ní CCTV camera. In fact, ẹ jẹ́ kí n lọ díẹ̀. Ẹ mọ̀ pé nígbà tí jailbreak ṣẹlẹ̀ ní ìlú Àbújá ní Kùjé prison, nígbà tí Minister of Interior Arẹ́gbẹ́ṣọlá tí ó débẹ̀, ohun tó kọ́ bẹ̀rẹ̀ ni pé ibo ni CCTV camera?
Níbo ló wà?
Ibo ló wà? Ṣé kò ṣiṣẹ́ mọ́ ni? So ohun tí àwọn ìlú òkè òkun táwọn ṣe nìyẹn, tẹ́ pé tẹ́ bá rẹ́ni tí ó ṣe àkọlù síbi kan ní òkè òkun, kó tó pé 72 hours, ẹ ti pé wọ́n ti mú CCTV cameras yẹn, wọ́n á ti wo footage yẹn, wọ́n á mọ ibi tẹ́ni yẹn gbà wọlé, wọ́n á mọ ibi tó gbà jáde. Then nígbà tó bá dẹ̀ rí picture ẹni yẹn, immediately wọ́n á gbé lọ sórí ẹ̀rọ, wọ́n á get the biometrics ẹni yẹn. Ẹni pé tí yẹn bá ṣẹlẹ̀ ní òkè òkun, wọ́n á mọ family tẹ́ni yẹn ti wá, wọ́n á rí face ẹni yẹn, wọ́n á mọ ìṣẹ̀lẹ̀ tí ó ṣe kẹ́yìn. So gbogbo technology wọ̀nyí tá a mọ̀ sí non-kinetic approach, òun ló yẹ kí a máa lò báyìí. Ṣé nílẹ̀ ní Nàìjíríà, kò sí ohun tí ó ní tí ẹ bá tẹ orúkọ Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi sójú òpó, kò sí ohun tí ó ní kẹ́ ẹ má mọ ibi tó ti bí mi, kò sí ohun tẹ́ má rí ibi tí mò ń gbé, kò sí ohun tó yẹ pé kẹ́ má mọ ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀ ní Nàìjíríà. So àwọn technology yẹn, òun ló yẹ kí a máa lò báyìí. Ṣé rí ọ̀rọ̀ pé à ń gbébọn, ṣe à ń sátẹ̀lé àwọn tí ó ń ṣe agbésùmọ̀mí, ó ti lọ. Tẹ́ bá ní ká wò ó bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, a ò tí ì mọ wọn tó ń ṣiṣẹ́ bí ní South East. A ṣàpè wọn ní unknown gunmen. Unknown gunmen. Tápẹ́ bí tí technology ti wà ní àtọ́kùn, ó yẹ kí a ti rí ojú àwọn tí ó ń gbé sùmọ̀mí yìí. Báwo la ṣe pa ọ̀gbẹ́ni Osama bin Laden nígbà yẹn? Ẹ rí i pé wọ́n deploy technology, wọ́n rí ibi tí ó wà. Tẹ́ bá wò nígbà yẹn, America government nígbà yẹn, wọn ò fẹ́ pa Osama, wọ́n fẹ́ mú láàyè ni, torí pé wọ́n mọ ibi tó wà nígbà yẹn pé bọ̀bọ̀ rẹ̀ inú àpáta kan ló wà. Ṣùgbọ́n wọ́n ti wo gbogbo ọ̀nà pé kò sí bí a ṣe lè mú láàyè. Òun ló wá ní òkè o, ẹ jẹ́ ká kú pa bàbá yìí. Ìgbà lọ́n ṣe pamẹ́. So ní ìwòye tèmi, in fact báyìí, in fact mo ti ẹ̀rọ ààrẹ tí ó mọ̀ lọ́wọ́ báyìí kí wọ́n wò kọjá ọ̀rọ̀ kinetic approach pé à ń gbébọn. In fact, ẹ wo Super Tucano tààrà nígbà yẹn, wọ́n tún lọ ṣe agreement pé a ò lè lò ó kọjá South East, North East. Ẹ rí i pé kò sí bí àwọn agbésùnmọ̀ bá wà ní North Central àbí North West, a ò lè gbé Super Tucano lọ bẹ̀, torí pé agreement tí a ṣe pẹ̀lú ìlú Amẹ́ríkà ni pé a ò lè lò ó kọjá North East, àwọn ìpínlẹ̀ mẹ́fà tó wà náà. So tí a bá dẹ̀ lò ó ní àwọn ìpínlẹ̀ tí ò sí ní North East, wọ́n máa mọ̀.
Àmọ́ àlejò wa àlejò wa
Àlejò wa, àkókò wa ti kó wa ní pápámọ́ra nílé agbára. Ẹ mọ̀ pé àrí ọjọ́ Òun ni ká jẹun pẹ́ lẹ́nu fa fún ni kò jẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún yín ní ìṣẹ́jú kọ̀ọ̀kan, nǹkan tó jẹ́ bí àmọ̀ràn yín fún àwọn ará ilé kó tó di pé a ó máa lọ láàrin ìṣẹ́jú kan.
mùsùlùkùn.
Àmọ̀ràn mi fún àwọn ará ilé ni wípé kí àwọn náà kan wà ní ojú.
Ojú lalákàn fi ń sọrí.
Lalákàn fi ń ṣọ́rí. Ṣe rí ètò ààbò yìí, kò ń ṣe fún àwọn agbófinró nìkan, àwọn aráàlú náà á nípa láti kó. Mo rántí gbà tí slogan kan wà sọ pé "When you see something, You say something, pé tí o bá rí nǹkan, ìwọ náà kí o sọ nǹkan, kí o má dákẹ́.
say something."
So ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà lọ́wọ́ wọn agbófinró, ó dẹ̀ wà ní ọwọ́ àwọn aráàlú bákan náà. Ohunkóhun tí a bá ti rí tí a fẹ́ kófìrí pé ah, kíní kò yẹ kí ó lọ bí ó ṣe lọ o, ẹnìkan ṣe kò débí, a ò mọṣẹ́ tó ń ṣe, a kàn jáde láàárọ̀, a dẹ̀ wọlé lálẹ́, ó yẹ kí a fi tó àwọn agbófinró. So ètò ààbò, ó wà lọ́wọ́ aráàlú, ó wà lọ́wọ́ àwọn ìjọba.
Ẹ ṣé púpọ̀. Arákùnrin Ayọ̀délé, ẹ jọ̀ọ́, kí ni àmọ̀ràn yín fún àwọn aráalé náà láàrin ìṣẹ́jú kan?
Ìmọ̀ràn tèmi náà ni wípé ọ̀rọ̀ ètò ààbò ìlú, iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ àti aráàlú àti ìjọba, gbogbo iṣẹ́ gbogbo wa ni. Ká sì rí wípé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ pé tó bá ti rí, sọ, nítorí wọ́n ní ọmọ mi ò ṣiṣẹ́ àgbàfọ̀, Ká má torí pé èèyàn mi ni, ọmọ mi ni, àbúrò mi ni, a kàn ń rí oríṣiríṣi nǹkan, a dákẹ́.
ó ń kaṣọ wálé.
Ká máa rí wípé gbogbo ohun tá a bá rí tó rú ni lójú, ká tètè sọ síta, torí àti kékeré àti kékeré la ti ń pẹ̀ka ìrókò. Tó bá yẹ bẹ́ẹ̀ ni. So ìmọ̀ràn tèmi nìyẹn.
Ẹ ṣé púpọ̀, ẹ̀yin àlejò wa. Inú wa dùn tí a pè ní tí ẹ̀dẹ̀ jẹ́ wa, ojú òní tí yìí ọ̀nà yín náà dẹ̀ ní dàrú láṣẹ Èdùmàrè. Ẹ̀yin lọ bíbọ̀ iná Ọlọ́run bá wa pamọ́ nínú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà yìí. Ẹ̀yin ará ilé, òun ní ká jẹun pẹ́ lẹ́nu òǹfà fún ní kò jẹ́ àkókò tí kò wà ní pàpamọ́ra. A ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nìí títí di ọ̀la tí a tún máa pàdé lórí ètò. Orúkọ tèmi kò yí padà, mi Olúwagbénga Sàlámù. Wọn fásitì yìí sọ fún yín pé ó dàbọ̀.
Àwọn Yorùbá bá wọn sọ wípé àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Mo lérò wípé kókó àmọ̀ràn tí àwọn àlejò wa gbà wá ni wípé bá a bá ṣe rí ẹja mọ̀ sọ, ẹ mọ̀ jà bo ẹni, torí ẹni tó bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí di ọ̀la tàtúmọ̀ pàdé bólúwa bá fẹ́. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti ṣe fún mi àti àwọn àlejò wa lápapọ̀ làwọn sọ fún yín pé
ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire.